Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Àrí bá ti ṣe àárọ̀ náà gbígbà. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ló máa jẹ́ o. Gẹ́gẹ́ bí a ti mọ̀, òní lọ́jọ́ Sátidé, tá mọ̀ sí on the 15 of November ọdún 2025. Ìjọ máa dé bájó fún ayọ̀ máa dé báyọ̀ fún wa. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ tiwa o. À ń sọ fún yín wípé self-determination kò kí ń ṣe ẹ̀ṣẹ̀, àti wípé ọ̀rọ̀ ìlú wa kò kàn mí kò kàn mí, òun ló ń kó bá wa. Ká tó tẹ̀síwájú, a kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò fún àtìlẹ́yìn yín tí ẹ ṣe fún wa lórí ti ìjọ́ mẹ́jọ tí màmá wa tí wọ́n dolóògbé, màmá tó bí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí, màmá wa Táwàkálítù Olúrẹ̀mí Ọ̀gábí Kílàńkó Kóìkì, tí a ṣe ayẹyẹ ìjọ́ mẹ́jọ wọn ní ọjọ́ Wednesday tó kọjá. A dúpẹ́ lọ́wọ́ yín àtẹ̀yin tẹ́ wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ìjẹ̀bú parapọ̀ àtẹ̀yin tẹ́ ṣe alátìlẹyìn wọn. Àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ eléyìí tí a ṣe ní ìlú Ìjẹ̀bú Òde, bẹ́ẹ̀ náà la ṣe ní ìlú Èkó, wọ́n ṣe káàkiri. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ yín, ọmọ rere ló máa gbẹ̀yìn yín. Ní ìsìn, ará wọn tó ń ké ike olómi ojú tí wọ́n ṣe protest Circular Road, ìyẹn ní Ìbàdàn, tí ó jẹ́ olú ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Nígbà tí wọ́n ń pa àwọn èèyàn táwọn kan ń sunkún, gbogbo àwọn tí wọ́n wọlé Circular Road yìí, wọ́n ò dá sí i, wọ́n ṣe kò kàn mí kò kàn mí. Nígbà tó ń dìbò, tó ń gba 5,000 dìbò kó síbẹ̀, wọn ò mọ̀ pé orúkọ tó kàn wọ́n ẹ̀ máa padà wá kàn wọ́n. Àní ká jà fómìnira. Tá bá jà fómìnira, tẹ́tọ̀ bá wà, kíjọba tó wọlé yín, wọ́n á ti provide ibi tó máa kó yín sí. Ṣùgbọ́n ìjọba ẹranko náà ti gbọ́ pé tọ̀yọ́ State ẹ̀ allow wọn ṣe protest. Tìpínlẹ̀ Èkó tó jẹ́ àwọn gangan ní babalá apanimáyọ̀dà, wọ́n wọlé onílé, wọ́n á tún fọlọ́pàá kó wọn, wọ́n á tún fi tear gas. Gbogbo ẹ̀yin ọlọ́pàá, ẹ wà túbọ̀ tán, ẹ̀yin náà máa kúrò nípò yẹn lọ́jọ́ kan. Ẹlòmíì náà máa wà nù yín jẹ́ pé a ti retire tán báyìí. Gbogbo owó kan tó fi retirement ẹ̀ kó jọ, wọ́n kọ̀ wó ni. Àwa mọ̀ bó ṣe ń rí. Torí ó dé bá Olúgbọ́n nísìnyí, ó mú mọ́ra ni. Ó dé bá Ọ̀ràngún Ilá Àga, ó mú mọ́ra ni. Ẹ̀yin náà tó bá dàsìkò yẹn náà, ẹ̀yin náà máa ní láti mú mọ́ra ni. Torí wípé ilẹ̀ rọ̀ o, ilẹ̀ ó rọ́. Gbogbo àwọn tó wọlé wọn ẹ̀ sì tó bá Circular Road lọ, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe é? Ṣèyí Mákindé òkú nẹ́lẹ̀kejì ṣe. Kọ́lọ́un jẹ́ kó rí tiyín rò ni. Bàtà ń sọ fún yín, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká jàjà òmìnira, ẹ̀ ń ṣe kò kàn mí kò kàn mí. Ó dé báyìí sí, ó dé ká anybody. Àwa táwa dẹ̀ ń wò pé nǹkan tó dá tó kàn ọmọ ìyá wa, tá a dìde sí i, ẹ̀ ń rí wa bí jàǹdùkú, ẹ̀ ń rí wa bí ọ̀tá ìlọsíwájú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí wípé ibi Elédùmarè bá kọ pé ẹ̀dá máa dé, kò ní ṣaláì débẹ̀. Ẹ jẹ́ ká jà fún ẹ̀tọ́ wa. Òmìnira ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire kò kí ń ṣe ìwà ọ̀daràn. Self determination is not a crime. Tá a bá pe rally àbí protest, ẹ jẹ́ ká bọ́ta, kò kí ń ṣe crime. Kíkan tó dá má bàa kàn wá ni òun náà ní ìsìn òun lẹ ti rí. Bàbá Saheed Balógun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ Adérẹ̀mí Fẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò. Good morning, sir. Àkójúmọ́ re, ojúmọ́ tó wà lẹ́nu, ojúmọ́ ayọ̀ ló máa jẹ́ fún wa. Àní ṣìyà, àní ṣìmù, àní ṣìmù. Ẹ jẹ́ ká comment. Ká jà fómìnira wa kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Àwọn tó wó ilé wọn náà fún Circular Road, a fi yọ̀ wọ́n, a dẹ̀ bú wọn, torí wípé nǹkan tó dé bá wọn yẹn náà kò ṣe nǹkan ìdùnnú rárá. Ìbànújẹ́ ni tọ́dún ń bọ̀. Ẹlòmíì inú wọn báyìí, kọ́lọ́run jẹ́ kó ṣe ọdún ayọ̀ ni. Àfi tó bá yẹ pé orí àwọn èèyàn tó ń ṣeré tó ń dùnnú ló máa kó lọ́kàn ẹ̀ ló ní ronú. Saheed Oyedokun, ẹ káàbọ̀ sórí ètò. Orí àwọn ẹ̀ ń sìn wọn ò ní àbẹ ẹlòmíì tó yẹ pé bóyá ọmọ ẹ̀ yìí ti yahoo tọkọ lé mi kankan, òun ní kíní yàn ní ìdùn má máa ríro bọ́, á sì máa dunnú. Kọ́lọ́run jẹ́ kó ṣọdún ayọ̀ ní. Ẹlòmíì ti rò pé December yìí àti New Year, ilé òun lòun kó lọ. Ó di pé Circular Road ń palẹ̀ mọ́. Ah, ó ga o. Ẹ̀lúkú wá pa dẹ́tẹ̀ òrò má ti ro báyìí. Ẹ́ àwọn ẹni yìí sìn, kọ́lọ́run jẹ́ kó ṣọdún ayọ̀ ni o. Kọ́lọ́run múnú wọn dùn o. Kọ́lọ́run múnú wọn dùn. Israel Awókẹ̀tù Ọmọnìyí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ bá wa like program, ẹ bá wa share, ẹ bá wa pín káàkiri. Àwọn tó wọlé wọn yẹn báyìí, wọ́n wá ń ṣe protest, wọ́n gba instrument, wọ́n ṣe gbogbo ẹ̀. Èrò tẹ̀ pọ̀ tó yẹ nígbà tó ń ṣe EndSARS, ọ̀pọ̀lọpọ̀ yìí ẹ̀ dá sí. À ń béèrè fómìnira náà, ẹ̀ dá sí. Ó dé báyìí náà sí. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò pé tẹ́ ṣe kò kàn mí, kò kàn mí náà, tí náà máa bá yín o, kò ṣèpè. Tó dé bá lára, ó mọ́ra ni. Ó dé bá ọ̀gán alága, ó mọ́ra ni. Ó dé bá jèrò, ó mọ́ra ni o. Ó dé bá ọ̀gùn ilé ìlà, ó mọ́ra ni. Torí ẹ̀, ẹ jẹ́ ká máa wò ó. Tí àdánwò bá dé bá ọmọ wa, èèyàn wa kan, ẹ jẹ́ ká gbà pé gbogbo wa ló jọ dé bá. Àwọn tó dé bá ń sìn kọ́ lọ́dùmarè kó bá wa dùn wọ́n nú. Tá a bá gbéjà fómìnira, ta kúrò lọ́ndà oko ẹrú yìí, ìjọba wa yàtọ̀. Ìjọba olúwàbí ní ìjọba ilẹ̀ Yorùbá bọ̀. Wọ́n ti kó wa papọ̀ mọ́ àwọn ẹranko. Òun ló jẹ́ káwọn tó ń ṣèjọba wá sí kó máa ṣe bí ẹranko. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jà fómìnira. Tá bá jà fómìnira, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ sí wa kò ní ṣẹlẹ̀ mọ́. Ọkàn wa gá balẹ̀. Ọkàn wa á balẹ̀. Èmi á kàn sọ fún yín wípé tọ́lọ́run bá dé láti ràn ẹ̀dá lọ́wọ́, kò sí ẹni tó lè yí. Ṣé ẹ gbọ́? Kò sẹ́ni tó lè yí. Mo dẹ̀ mọ̀ pé Elédùmarè ọba àrà kò ní fi wá sílẹ̀ fọ́tàá yọ̀, kò ní fi wá sílẹ̀ fún ìyà jẹ. Inú oko ẹrú tá wà yìí, a máa kúrò ńbẹ̀ lọ́jọ́ kan. Tàwọn tí tèkó láì, tàwọn tí Ìbàdàn là ń sọ Circular Road, àwọn ẹ̀tẹ̀ ń ṣe protest. Tí Èkó yẹn ló worst jù torí ìbò 2027, àwọn ibi tọ́ọ̀nì ti win. Wọ́n bẹ̀rẹ̀ sí ń wọlé, wọ́n fẹ́ dá àwọn èèyàn rú, kọ́wọn ẹni yẹn gan kọ́ lé wọn, kọ́ má lè wá dìbò nípa máa win. Ẹ tún wo eléyìí tó ń ṣẹlẹ̀ Alágbàdo AIT, tó ń wọlé, tó ń pa àwọn èèyàn lẹ́kún. Àwọn ìjọba apanilẹ́kúnjayé. Wọ́n á tún kọ́ ọlọ́pàá pé wọ́n gbọ́dọ̀ béèrè fẹ́tọ̀ọ́ wọn. Ẹ̀ ń wọlé àwọn èèyàn. Kò sígbà tí protest tó máa le ju EndSARS lọ tó ní padà wáyé lórílẹ̀‐èdè àkọ́tí mọ̀gbà tó máa wáyé ni. Torí ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún. Tẹ́ bá sún àwọn èèyàn kọ̀ gírí, àwọn èèyàn gan ní bẹ̀rù kú mọ́ ara wọn, á dúró tán. Wọ́n á dúró tán. Gbogbo nǹkan tẹ́ kó sọ́wọ́ yẹn ló máa gbà lọ́wọ́ yín fi dojú ìjà kọ yín.
Ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́ ìjọba, tẹ́ẹ̀bì kan sí ara yín wò, wọ́n rán yín iṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ, ẹ fi tọmọ jẹ, ẹ̀ ń pàwọn ẹni ẹlẹ́ni dànù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ ti pa ẹlòmíì sáyé báyìí. Ẹ ti pa wọ́n lápá sáyé. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ rántí ọjọ́ tẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́ o. Ọjọ́ tẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́. Ẹ ti wó gbogbo ilé onílé dànù. Ẹ ti pa ọmọ ọlọ́mọ pakúpa. Ẹ̀jẹ̀ àwọn ọmọ tẹ pa lẹ́sàásì ó máa bí yín o. Ẹ̀jẹ̀ àwọn tó ń pa lójoojúmọ́, ẹ̀ tẹ́ jẹ́ kámẹ́ríkà wá ṣe kan tó máa ṣe kó wá nípa àwọn tó ń dà wá láàmú. Ẹ̀jẹ̀ wọn á bí yín, á bí yín. Ẹ̀ ń ṣèjọba bámbámoyó. Èmi ò mọ̀ pé bí pọmọ ẹnìkankan, ẹ fi bí pa àwọn, ẹ fìyà ń jẹ wọn, ẹ tún wọlé mọ́ wọn lórí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ló fi ra wọn fún ìyà jẹ torí owó tó máa gbà. Dìbò kó ṣe bẹ̀ 5,000, 2,000 tó máa gbà. Òun ló sún wọn débi tó tọ́ dé.